Mo kí bàbá wa Engineer Abdulrauf Abdulsalam Lutonia, mo kí yín. Alhaji Abdulkabir Wálé Àdìgún, mo kí ẹ̀yin náà. Mo kí Jagun Mọ̀lété, mo kí yín. Mo sì kí bọ̀dá wa, bàbá wa Alhaji Aminu Lahi Bello, mo kí ẹ̀yin náà. Ọlọ́run ní jẹ́ ẹ̀ máa padà sí. Mo kí gbogbo council imam, mo kí gbogbo àwọn òbí oníwòlímọ̀ lọ́kùnrin lóbìnrin tí wọ́n dá ilé ẹ̀kọ́ yìí lẹ̀ àti gbogbo àwọn ọmọ ìyá wọn tí wọ́n ti lọ ni wọ́n ní kí n ṣàdúrà fún. Bàbá wa Madam Abdulkareem Bello tí gbogbo ayé mà sí Madam AK Bello, bàbá wa Alhaji Isa Bello àti bàbá wa Alhaji Lawan Bello. Ṣe rí bàbá wa yìí, ẹni àdúrà púpọ̀ ni wọ́n. Bàbá wa Madam AK Bello, ẹni àdúrà púpọ̀ ni wọ́n. Kódà kó ṣe pé wọ́n ṣe nǹkan ní ìláyé níta lórí ẹ̀jọ́kọ̀ yìí lọ, ó ti tó. Sọpẹ́ yàtì náà lẹ́bi àìkọ́dọ̀ tí kò ní yá máa rí kó.
يا بنا الذي أيقظت دنيا معارف.
Alhaji Rufai Bello, abukaka na lè abina ilmi. Bí irú bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ ọmọ àfa àgbà ní ìsìn tí mo wá pàdé Alhaji Rufai táwọn náà jẹ́ ọmọ àfa àgbà, ṣùgbọ́n tí bàbá wọn ti ń jáfa àgbà tí wọ́n ń jáde láyé, mo wá pàdé wọn lọ́nà, mo wá ní ẹ̀hẹ́.
يا بنا الذي أيقظت دنيا معارف.
Àfa àgbà yẹn wá kọjú sọ́mọ àfa àgbà tàná, wọ́n ní yàbìnà lẹ́bì ayékọ̀ọ́sọ̀ tuntun ní ìyàmà àrífò.
يا بنا الذي أيقظت دنيا معارف.
Ìwọ ọmọ ẹni tó ṣe wípé bàbá rẹ nígbà tí ń bẹ láyé, ìmọ̀ rẹ̀, owó rẹ̀, dúkìá rẹ̀, gbajúmọ̀ rẹ̀, kò fi ṣe nǹkan kan láyé ju kó fi yẹ àwọn tí wọ́n fẹ́ dòkú lọ kó sì dá láàyè.
يا بنا الذي أيقظت دنيا معارف.
Bàbá Amaládé Kébèlò tí wọ́n bí yàrá Rufai nígbà tí wọ́n ń bẹ láyé, ẹ mọ̀ wọ́n lóòótọ́ o, wọ́n ṣe dáadáa lóòótọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ o, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa kan tí ọ̀hún sí tó ṣe fẹ́ láàárín àwọn àjọ náà ni àtàwọn tí wọ́n ṣe fún.
أبنى لأبناء البلاد يبا.
Nínú àwọn tí bàbá yìí ṣe dáadáa fún nígbà tí wọ́n ń bẹ láyé, òun lèmi ń bẹ àgbọ̀dọ̀ má wí. Torí nígbà táwọn àyè ìmọ̀ọ́mọ̀ yìí, nínú àwọn tí wọ́n mú mi lọ bá mú un lé tí bàbá sọ pé máa lọ́wọ́ di ìmọ̀ọ́mù ní bàbá Amalabégede ló ń bẹ̀.
أبوك كان لأبناء البلاد أبا.
Ìjọba ìlóhùn àwọn méjì lájọ lọ, àwọn méjèèjì làwọn inú ilé. Nígbà tá a wá dọ́dọ̀ wọn, tá a jọ sọ̀rọ̀ tán, wọ́n wá ní kí ẹni tá a jọ lọ jáde. Ó wá jáde, ó ku èmi wọn nìkan. Wọ́n wá ní mọ́wọ́ rẹ, wọ́n máa fọ ọwọ́ ní ọwọ́ wáyìí. Ọlọ́run ló mọ̀ bí bínú pé ni wọ́n sọ ní o, bí tápà ní o, bí nǹkan ní o. Wọ́n ṣáwọn tí wọ́n wí ìdí rẹ̀, wọ́n ní ìmọ̀mù máa lọ, ìwọ lọ́jẹ̀ ìmọ̀mù Ògbómọ̀ṣọ́.
يا بنا الذي أيقظت دنيا معارف.
Èyí wá ní àṣẹ́kùbọ̀ wọn. Ẹ̀yin lọ́lọ́run lò, bàbá yín ló sọ èyí tó dà lónìí ní dáadáa.
أبوك كان
Tó wá ṣe pé máa ké wọ́n sọ yìí. Ẹni tí ó sọ pé kì í ṣe bàbá Ògbómọ̀ṣọ́ ò lè wí gbangba, kò tó bẹ́ẹ̀.
يا ابن الذي أيقظت دنيا.
Bàbá lánàá wọn kọ́ tó jáde láyé, wọ́n wá ń gbìyànjú láti sọ àwọn tó pọ̀ di bàbá. Inú àwọn tí bàbá yín sọ di bàbá lèmi ń bẹ.
أبوك كان لأبناء البلاد.
Ọlọ́run wo bàbá yín sábàbí láti sọ àwọn èèyàn tó pọ̀ di bàbá o, ṣùgbọ́n nínú wọn lèmi ń bẹ lónìí. Èmi ni bàbá mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àtẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́.
كان لأبناء البلاد أبا.
Bàbá wa sọ pé a di bàbá Ògbómọ̀ṣọ́ tẹnu wá gbà á láti sọ. Tá a wí tí ẹnìkan ò lè kó sí alẹ́nu, tó ṣe pé ẹni tí ó kó sí alẹ́nu náà, wọ́n kó sí àwọn ọ̀ràn tiẹ̀ náà lẹ́nu lọ́la.
Mo rò pé báyìí nísìnyí táwọn lọ náà ń lò ń sábàbí láti di bàbá. Ní jẹ́ bàbá lánàá, ká tó jáde láyé, wọ́n wá sọ àwọn tí wọ́n pọ̀ di bàbá. Ìjẹ́ bàbá wọn ò wá ní parẹ́mọ́ láíláí.
أبوك كان لأبناء البلاد أبا.
Ìpàdé mi àti Aláàjì Àgbẹ̀tì tá a pàdé lóde tá a kúrò ní ìsìn. Tí wọ́n ṣe yìí náà tó kábíṣàdúrà fún bàbá wa Aláàjì Isa Bello. Ó tó kábíṣàdúrà bàbá wa Muhammadu Awal Bello àti gbogbo àwọn tí wọ́n kù.
أبوك كان لأبناء